Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for following us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. And in the comment section, please note the derogative comments, please. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ìyábọ̀ Òjó, sister mi, má bínú pé mi tètè kí ẹ, mo busy ni. Ẹ jọ, ẹni tó bá níyàwó Ìyábọ̀ Òjó ò sin ọmọ lọlé ọkọ, ẹ sọ fún ẹnìyẹn pé ẹni tí ò rí ẹ kò rí nǹkan ọmọ iṣẹ́ ló ṣe. Tó bá ń gbọ́ kò ní da fẹ́ni tí ò ní da fún from January to December. I'm so proud of you. You are a mother. A mother that gave birth to a mother. Priscilla, àpótí onírin ló gbé lọ Tanzania o. Jọ, àwọn ọmọọṣẹ́ Dangote wá tẹ̀lé ẹ. Torí àpótí onírin yẹn, wọ́n wá fi símẹ́ǹtì, wọ́n fi yẹ̀pẹ̀ sí símẹ́ǹtì àti òkúta lásán nọ́mìsì. Wọ́n wá rí mọ́lẹ̀. Aṣínilípò ò ní ṣí ẹ́ ń pò. Aṣínídìí ò ní ṣí ẹ́ ń dì. Ọlá ọyàn àyà ayé ẹ̀ tó mu, ọlá ojú ara tó gbà jáde, ọlá gbogbo abiyamọ tó ti ń ṣàdúrà fún ẹ, ò ní ṣí ẹ́ ń pò, wọn ò ní ṣí ẹ́ ń pò. Bọ́n ṣe fi ayọ̀ sí ẹ lọ Tanzania, wọn ò ní fẹ́ kún gbé ẹ padà wá sí Nàìjíríà. Ìyá ẹ ò ní fojú sunkún ẹ, wọn ò ní fara gbà wẹ, wọn ò ní dààmú lé ẹ lórí. Ìyábọ̀, mo kí ẹ, abiyamọ tòótọ́. Ah, being a single mother kò ṣe nǹkan tó kéré. Kéèyàn tọ́ ọmọ kó wá rí ọjọ́ ayọ̀ ọmọ yẹn kò ṣe nǹkan tó kéré. Ṣùgbọ́n mo dẹ̀ ń gbàdúrà fún gbogbo single mother bíi tìyábọ̀, àwọn tó ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò àbáwọn tó wà nínú ẹ̀. Gbogbo wa la máa jèrè àwọn ọmọ wa, a ní fojú sunkún. Gbogbo ọkùnrin tó dà wọ́n sílẹ̀ fún wa, gbogbo ọ̀nà máa wá gbádá lọ́jọ́ yẹn, wọ́n ní ní choice lọ́jọ́ yẹn. Àwa rówó fi ṣe é, Ìyábọ̀ rówó fi ṣe. Sórí jẹ́ sọ fún ẹ, èèyàn láṣọ èèyàn. Ìwọ tó bá jọrọ ẹ lójú, ọjọ́ tó bá ń ṣe nǹkan ayọ̀ ló máa yọ́lẹ̀ fún ẹ. Ìwọ tó bá pèrè ẹ léèyàn, ọjọ́ tó bá ń ṣe nǹkan ayọ̀ ló máa yọ́lẹ̀ fún ẹ. Ìwọ tó bá jẹ́ pé kò sẹ́ni tó lè sọ̀rọ̀ sí, ọjọ́ tó bá ń ṣe nǹkan ayọ̀ ló máa yọ́lẹ̀ fún ẹ. Ìwọ tó bá jẹ́ wípé ah, gbogbo ìwà orí burúkú ayé yìí ọwọ́ ẹ ló wà. Má bínú o, oúnjẹ noodles ni o. Ah, JP 2025. Tàbá ṣe báyìí, Priscilla ni, Ìyábọ̀ Òjó ni. Ẹjọ́ tí bá rí èèyàn kan, olórí burúkú ẹ̀dá kan tó bá lọ ṣe show kan wípé kí ló ṣe wàhálà, ìwọ̀n lè ṣe nǹkan rẹ̀ ìdílé ẹni yẹn mọ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Àwọn èèyàn wọn pèrò, kò sáwọn oní skirt sẹ́ńdàndùrẹ́ ń bẹ̀, kò sáwọn oníkọ̀ọ́kọ̀ ṣù wọn wà. Àwọn olórí burúkú èèyàn ni wọn wà. Ah, ẹgbẹ́ òdùn Ìyábọ̀ àti Priscilla, olórí burúkú èèyàn ni wọn fẹ́ kí. Ah, àti wọ́gán tó kì í ṣe single mother tó ti ní ọmọ obìnrin, irú ayọ̀ báyìí kò ní tán lé gbogbo wa. Ìyábọ̀, respect. Ọwọ́ méjì lókè fèèyàn kan. Gbà tó dé stage kan, mò ń wo mí dẹ̀ fẹ́ máa já. Ẹ jọ̀ọ́, wọn pè mí sí wedding bọ̀, aago 3 ni mo sùn. Ah, NEPA ẹ̀ lè rí ìjọba ọ̀run wò. Inú estate mi wá ń fluctuate báyìí, mo wá ń pààrọ̀. Tí fóònù kan bá kú, màá tún mú mi. Mo tún lọ GPA mi, mo ní Michael má sùn, power bank dà, because nǹkan ayọ̀ ni. Ẹni tí ò bá wá rí Ìyábọ̀ pẹ̀lú nǹkan tó ṣe yìí, tó bá ní kí ló ṣe, ah, ẹni tí ò rí ẹ ò rí nǹkan kan, kò lè rí nǹkan kan mọ́, ojú ẹ̀ ti fọ́ dànù. Ọmọ ni ẹ́. You tried. I'm proud of you. I've never met you, I've never talked to you, but Ìyábọ̀, if you happen to come across this video, I'm proud of you. You are a wonderful woman. Now, let me now quickly say this. A lot of people have issues with Iyabo. You know, she overreacted sometimes. Yes, ẹlẹ́ran ara ni gbogbo wa. Èmi gan tí mò ń sọ̀rọ̀ ẹ̀, mo ní gbaná ṣókò. But ẹ filẹ̀ fún Ṣẹ́rí, ẹ jẹ́ àfẹ̀tẹ̀ sílẹ̀ ká palàpalàpà, ẹ jẹ́ ká sọ̀rọ̀ pa wedding yìí. Ah, Ìyábọ̀ sanmọ lọ ilé ọkọ. Hey, kí là ń ṣe tá a fi pọ̀ báwọ̀ yìí? Ìyàwó là ń gbé o, ìlẹ̀kẹ̀ ṣọ. Priscilla lọ ilé ọkọ. Tanzania gan mọ̀ pé wọ́n sin ìyàwó wá fáwọn. Ẹ má bínú, àtijọ́ ta lóyún ti ṣe fídíò, ṣùgbọ́n bí mo ṣe ń tàmàlà ni mo ń ta cream, mi ò jẹ́ ráyè. Tẹ bá ń gbọ́ one man battalion, Èkó mi jìjìjì, Nàìjíríà gan mọ̀, abroad gan mọ̀, London, ẹ mọ iye àwọn èèyàn tó wá lé ni. Ah, Ìyábọ̀, Priscilla, ẹni tí ò rí ẹ kò rí nǹkan kan. Ah, ó dá òkun, ó dá ọ̀sà, alára tó fomi ṣe ọ̀ṣọ́, òun ló mọ bí ẹja gbà dòdò. Ẹni tí ò bá ti rí wedding yẹn, wedding Priscilla, pot mi gan jóná, mi ìlò tuntun. Ẹni tí ò bá rí wedding Priscilla, Ìyábọ̀ sọ fún pé kò lè rí nǹkan mọ́, wọ́n ti gbójú lọ́wọ́ ẹ̀, ẹni rẹ̀ ti padà lọ. I love you, I love you, and anytime tí n bá rí ẹ, o jẹ mí ní hug o. I just want to hug you and said I'm proud of you. God bless you. Ẹ̀gbọ́n ẹ̀ tó wà kù náà á ṣoríire, àwọn ọmọ tèmi náà wọ́n á ṣoríire. Ọjọ́ ayọ̀ tèmi náà dá sọ́nà á jẹ́ ọjọ́ ayọ̀ fún mi. Ah, àwọn èèyàn náà wá bẹ̀ yẹn, kò ń ṣe èrò. Ah, eléyìí kọjá wedding abẹ́ tent ẹyọ kan. Irọ́. Ah, káwọ́ sókè fún presido, ẹ káwọ́ sókè. Àwọn kan ẹ, godfather dín come, ọní ò wá sẹ́yìn ò rí ẹ rí èyí Tóyìn, ẹ rí ìyàwó ọ̀ni, sẹ́yìn ò mọ̀ pé ibi tọ́pá àṣẹ bá ti dúró, ọba ti dúró ń bẹ̀ nìyẹn. I was just saying some stupid questions. Ebenezer Obey, bàbá Ebenezer Obey, ibo lẹ ti rí wọn party last? Wọ́n wá. Even at his old age, he can't even stand on his own. Ó tún wọ́n force ara wọn dìde, wọ́n fọwọ́ gáàdì wọn, wọ́n ya fọ́tò. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sàwọn èèyàn tí ò wá. Ah, hundred hundred dollar ni wọ́n ná. Ah, ẹ jọ̀ọ́, mo wo fídíò ojú mi ṣẹ́ pẹ́pẹ́pẹ́. Òru mo tún jí láago 4, mo tún bẹ̀rẹ̀ sí wo fídíò mọ́jú. Mo ní mi ìmọ̀ kí Ìyábọ̀, ẹ jẹ́ ń kì. Ìwọ tó bá fẹ́ bóníre, tó bá fẹ́ ṣerú oore yìí, irú ayọ̀ yìí, ó jẹ́ báláyọ̀yọ̀, kó kúrò ń di ẹ̀gàn, kó kúrò ń di àrékérekè, kó ẹ filẹ̀ fún Ìyábọ̀. Ìyábọ̀, bye love. Ẹ jọ̀ọ́, mo ti fẹ́ máa lọ bọ̀, mo wá bí pa mi jọ torí Ọlọ́run Michael, tó bá lọ sórí social media, kí ló rí?
Mo kàn rí green aṣọ àti fìlà àti aṣọ, everybody different style. Kí ló dé, ṣe fẹ́ pa wá ni?
Ó rí pink.
Àti pink o. Ah, mo kàn As in all blogs ya JP JP JP.
Àti green. JP 25.
In fact, ẹni tí ò ṣe JP 20, tí kò lọ wedding yẹn gan, òun náà ní JP 25 nínú hashtag.
Ó sick that wedding. Tẹ́ bá ń gbọ́, ó sick, ó bá dín. Ah, ọmọ, ẹ jọ, mo ń ṣe sales, ẹ wá ra cream. Ẹ ṣáà rí mọ́mì yín bó ṣe ń glow. Kò ní da fẹ́ni tí ò ní da fún. From January to December, ó ti da fáwa náà. Ah, ẹ jọ, cream kò ṣe audio, àwa ń ṣe cream. We are on sales, ẹ wá rajà. I love you guys, and we do bead as well. Ẹ jọ, jẹ́ polówó ọjà ṣe ti ráwọn lẹ́kẹ́ wa. Tẹ́ bá fẹ́ lọ party, we have from 70,000, we have 200K. Yálà ìyá wọn. Ẹ jọ, àwa ń bóníre yọ̀ ni torí re tiwa. Ah, ọmọ, mo fine o, tí máa lọ lówó sí a máa pọ̀ gan sí beauty. Ìyábọ̀, I love you, baby girl, you rock. Priscilla, irọ́ náà pa ibẹ̀ yẹn, wàá bí sùn, wàá bí wàlẹ̀. Wọ́n máa lu ẹgbọ́n Tanzania ní tó bá wálé, ó wálé ọdídé ni ó kọ́ ọmọ wálé fún ìyá ẹ̀ ni níbẹ̀ yẹn. Ṣíà onírin, sìmẹ́ǹtì Dangote àti àfihàn rìn mí ìsì ẹ̀ kọ́ńkéré burúkú ni wọ́n ti sí ilé ẹ̀ pa lórúkọ Jésù. I love you guys, bye.